Bó ṣe wà yẹn, tó bá yá ń sìn, tó o bá sórí àwọn tó ń take care, àwọn ọmọ wa ò ní mọ̀ mọ́. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé inú igbó tá a wà yìí, tí gbogbo ẹ̀ bá fi di kíní tó ń sìn, kò sí ẹranko tá fẹ́ rí mọ́ ní ìlú wa ń bí báyìí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. So lílọ bíbọ̀ yín, Ọlọ́run á pa wá mọ́ ní. Bẹ́ẹ̀ ṣe wá láyọ̀, ẹ̀ máa ti délé yín láyọ̀. Àwa tẹ́wá bá ń bí kẹ̀, àbá ìmọ̀ kí ló dé tá a gbà wọ́n lálejò kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wá bí báyìí, àbá ìmọ̀ kí ló dé tí mo wá síbi ìṣojú korodo kò ní ṣẹlẹ̀ o. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. So gbogbo àwọn ẹranko yẹn náà, nǹkan tó dáa púpọ̀ ni, torí pé tí ò bá sí ẹranko, kò sí nǹkan kan. Oko mílà tí mo fálù gbogbo ẹran o. Tóyàn bá dé kò ń sìn, ìjàpá lásán lóye tó ń tà, àgàgà kíka ká tó ẹ̀ṣẹ̀ ní erin. So mo dẹ̀rọ gbogbo ẹ̀yin àwọn tiwa ní pé ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ nǹkan ọ̀sìn inú igbó. Ọlọ́run á máa fún wa ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀hán, ìbéèrè tẹ́ béèrè nípa nọ́mbà wọn.